Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo ìlú ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ òun, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sì dúpẹ́ ò fún gbogbo ẹ̀yà látìlẹ́yìn ìtàn Yorùbá káàkiri tìbútòrò àgbáyé, èyí tó ṣe báyìí gangan lẹ̀ ń dá sọ̀rọ̀ àṣà wa àti ìtàn wa pé bóò ni ìtàn wa, bóò ni ò ṣe ní parẹ́. Tó bá wá rí bẹ́ẹ̀, iṣẹ́ tẹ́ ní ká máa ṣe iná lọ́wọ́ á gbé wa wá sí ìlú ìṣẹ̀ǹbáyé, ìlú kan pàtàkì tó gbajúmọ̀, tá a sì ti ń polongo rẹ̀ yìí pé à ń lọ sí ìlú ńlá yìí o láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ìlú wo náà làwa wà o? A wà ní ìlú Òkè Ìmẹ̀sí. Bàbá wa tẹ̀ ń wò, ẹ tẹ̀ tí rẹ bá ti rí ìlẹ̀kẹ̀ lọ́rùn wọn, ẹ ti mọ̀ pé olóyè ni bàbá wa. Kò wá sọ́dọ̀ ẹni méjì tá a wà o, a wà lọ́dọ̀ bàbá wa olóyè Mao, ta tó lè pè ní Mao Oyèníyàn. Ọ̀dọ̀ bàbá wa olóyè àgbà ńlá wa nílùú Òkè Ìmẹ̀sí. Bàbá wa, ìtẹ̀ bá wa kí àwọn ará ilé tí wọ́n ń wò wá.
Ah, ẹ ṣé olótùú, ẹ kú atótónu látàárọ̀, ẹ ṣé gan-an ni. Mo kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá o, ẹ kú ilé o. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Yorùbá, tẹ́ ò fẹ́ kí orísun Yorùbá kó gbẹ, tẹ́ ò fẹ́ kí ìtàn Yorùbá kó di ìgbàgbé, àdúpẹ́, mo kí yín gan-an ni o.
Bàbá wa, tá a bá ń béèrè, tá a bá ń wò ó, ẹ jẹ́ káwọn ará ilé kí wọ́n tiẹ̀ mọ̀ nípa yín gan. Bàbá wa, ẹ jẹ́ káwọn ará ilé ọmọ ẹ tiẹ̀ bá wa sókọ yín gan lẹ́kùnrẹ́rẹ́, ká tiẹ̀ kọ́kọ́ fi bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, ẹ bá wa sókọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣé olótùú, orúkọ mi ni Oyèníyan Mike. Mike tèmi is Mike, Mike Adégbóyèga Oṣuọlálé ní orúkọ mi. Mike Adégbóyèga Oṣuọlálé yẹn làwọn èèyàn shorten sí Mao kan sí Mao.
Mao.
So orúkọ mi ni olóyè Mao Oyèníyan.
Bàbá wa, ṣé ìlú wo la ti wá bá yín yìí, bàbá wa?
Ìlú tẹ́ ẹ ti wá bá mi ní ìlú tí wọ́n ń pè ní Òkèmẹ̀sí, Èkìtì.
Òkè Ìmẹ̀sí, Èkìtì. Ẹ yóò wo àwọn aráalé yín pé kí wọ́n tiẹ̀ kọ́kọ́ mọ̀ nípa yín. Ẹ jẹ́ ká ra àwọn aráalé ọmọ ìtàn díẹ̀ nípa yín, bàbá wa.
Ọ̀dà, èmi fúnra mi, wọ́n bí mi ní ọjọ́ 24 oṣù karùn-ún, ní ọjọ́ Monday, 1948.
Ọdún 1948. Ah, ó ti pẹ́ o, ó ti pẹ́, bàbá wa.
Bẹ́ẹ̀ ni. So sí ìlú Òkèmẹ̀sí, ìlú Òkèmẹ̀sí náà dẹ̀ bí mi sí.
Ìlú Òkè Ìmẹ̀sí náà la bí yín sí, la forí yín sọlẹ̀ sí, bàbá wa.
Ibẹ̀ ni mo ti ṣọmọdé, ibẹ̀ mo ti kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ibẹ̀ ni mo ti kàwé mọ́dá, ibẹ̀ ni mo ti lọ sí second sí grammar school.
Tá a bá ń béèrè ilé ebo agboolé lọ́dọ̀ àwa tá a wá láti bí apá ilẹ̀ Ọ̀yọ́ lọ́hùn, àwọn ọmọ dákọ̀ agboolé ságboolé náà là ń lò ní ìlú Èkìtì ń bí.
Bẹ́ẹ̀ ni. Ọ̀gbọ́n tí mo ti wá ní ọ̀gbọ́n tí wọ́n ń pè ní ọ̀gbọ́n Ìrò.
Ọ̀gbọ́n Ìrò.
Ọ̀gbọ́n Ìrò. Lára ìkan nínú àwọn ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀gbọ́n mẹ́sàn-án tó wà lókè Mẹ̀sí ni ọ̀gbọ́n Ìrò wà. Àgbà ọ̀gbọ́n dẹ̀ ni.
Àti à ń bọ̀ bí àwọn ọ̀gbọ́n náà, bàbá wa.
Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn wọ́n á bí mi sí ilé Ṣùkòtí. Bàbá mi pàápàá ló jẹ oyè Ṣùkòtí of Òkèmẹ̀sí Èkìtì. Ọ̀kan nínú àwọn jùá nílùú Òkèmẹ̀sí ni.
Ẹ jẹ́ ẹ wá mẹ́nu bà bẹ́ẹ̀ ṣe lọ sí iléèwé.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, Òkèmẹ̀sí ni mo ti kọ́kọ́ lọ sí ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, LA school, tí mo bẹ̀rẹ̀ ní Monday, March 7, 1955. Mo jáde ní 1960. Mo wá lọ sí modern school ní 1961. Mo wá tún fi modern school yẹn lẹ̀, mi ò parí ẹ̀, tí mo wá fi lọ sí Òkèmẹ̀sí Grammar School ní January 1962. Mo jáde ní Òkèmẹ̀sí Grammar School ní December 1966, although November 30 ni mo ṣe the last paper, which was history. About 1966 December náà la lè pé a jáde.
Ẹ̀kọ́ nípa ìtàn.
Ẹ ò ní the last paper tí a ṣe ní November 30, 1966, nígbà tí mo jáde ní Òkèmẹ̀sí Grammar School, and I made a grade one. Mo ní grade one. Grade one yẹn, èmi ni ẹni àkọ́kọ́ tó máa lo ọdún 5 ní Òkèmẹ̀sí Grammar School tó máa ní grade one. Èmi ni ẹni àkọ́kọ́ tó máa jẹ́ ọmọ Òkèmẹ̀sí gangan gangan tó jáde lókèmẹ̀sí Grammar School tó ní grade one.
Bàbá wa, bí a ṣe bí yín, Bá a ṣe tọ́ yín nù. Àmọ́ tá a bá wo ìlú Òkè Ìmẹ̀sí yìí dáadáa, bàbá wa, a rí i pé ìlú kan tó ṣe yí pé tá a bá wò ó, nílé ọlọ́ràá, Ọlọ́run fi jíǹkí Òkè Ìmẹ̀sí. Ǹjẹ́ ẹ ṣe iṣẹ́ àgbẹ̀ rí rárá rí bí?
Ah, àgbẹ̀ ni bàbá tó bí mi.
Torí tí mo fẹ́ mọ̀ ní torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ, ẹ mẹ́nu bà iṣẹ́ àgbẹ̀ rárá.
Ah, àgbẹ̀ ni bàbá tó bí mi. A máa ń lọ sóko ní àti ọ̀nà mẹ́ta la lóko sí. Ìgbà míì a máa sọ pé a ní iṣẹ́ bẹ nílé, iṣẹ́ ń bẹ lóko, ìwọ̀fà ọ̀pọ̀lọ́. Bàbá wa lóko sí ibi kan tó ń pè lájìdò. Ó lóko sí oko òrò, ó tún lóko sí oko eléyìnmí. Ibi oko eléyìnmí wọn ara bẹ̀ níbi tí mo kọ́lé sí nísìn, torí ó ti dìlú. So tá a bá wà nílé, oko eléyìnmí wà tòsí wa láti lọ ṣiṣẹ́. A dẹ̀ ń lọ sóko, a lè lọ sóko èrò ká sùn. A lè lọ látọjọ́ bíi Tuesday àbí Wednesday, ká sùn títí di Saturday. Bàbá wa ò kì í jẹ́ ká ṣe Sunday lóko, so àti àdé ní Saturday. Bàbá dẹ̀ lọ sájìdò náà, lè sùn náà ká pẹ́, ká tún dé ní Saturday. Iṣẹ́ àgbẹ̀ gidi ni à ń ṣe. Bàbá wa gbin kòkó, ó ń gbin obì, ó dẹ̀ tún ń gbin iṣu.
Tá a bá tún wá wò á rí i pé igbó pọ̀ dáadáa lókè Òkè Ìmẹ̀sí.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ nípa iṣẹ́ àwọn bàbá yẹn ṣe jágbẹ̀, jẹ́ wọ́n tó ń ṣe ọdẹ mọ́ pé kí wọ́n dẹ̀gbẹ́, wọ́n pẹran àgbẹ̀ bí?
Bàbá mi ò mọdẹ ṣe, ṣùgbọ́n ó ń dẹ tàkúté tó dẹ̀ ń mẹ́ran, ó ń dẹ wáyà tó ń mú ẹran.
Àmọ́ wọ́n yẹn ṣe ọdẹ tí ń gbébọn, tí wọ́n ń dẹ̀gbẹ́ lọ lóṣù kan, lóṣù 2.
wọ́n yìí ṣọdẹ rárá. Àgbẹ̀ paraku ni bàbá mi.
Àgbẹ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Tó bàbá wa, ẹjá wá wò ó ní tó gbé mi wá. Mo rántí pé ní nǹkan bíi ó ti ń lọ bí ọdún 2, ó ti lé lọ́dún kààbọ̀ báyìí. Ní ìgbà àkọ́kọ́ tí màá kọ́kọ́ wá sí Òkè Ìmẹ̀sí, olórí kábíyèsí ọba wa, kábíyèsí mo sí fìlà forí adé o, Ọba Michael Gbadebo Adédèjì, kábíyèsí, olórí wọn ni wọ́n pè mí nígbà náà, tí mo sì bá kábíyèsí sọ̀rọ̀ tá a fi wá. Nígbà kábíyèsí wá sọ̀rọ̀, bàbá wa ní ọwá òye Òkè Ìmẹ̀sí, wọ́n ní ẹnìkan ń bẹ o, olùkọ́ àgbà táwọn fẹ́ kí n lọ sọ́dọ̀ rẹ̀ o. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìtàn Òkè Ìmẹ̀sí, ọmọ ètò Òkè Ìmẹ̀sí dáadáa. Àmọ́ kò wá ṣe mí ní èèmọ̀ púpọ̀ mọ́ nígbà mo wá rí wípé bàbá wa gan iṣẹ́ tí ẹ̀kọ́ tí wọ́n lọ kọ́ nípa ìtàn ni wọ́n wá fi júwèé yín fún mi ńgbà náà. Bàbá fún mi ní ìwé tí ẹ kọ, ẹ̀yin náà gbà mo sì débí ńgbà náà, ẹ̀yin náà tó fún mi ní ìwé tí ẹ kọ yìí. Bàbá wa, ìwé yìí náà ni a wàá sọ ọ̀rọ̀ lé ní orí. Ẹ pè ìwé yìí ní Land of the Brave, ilẹ̀ àwọn akọni. Bàbá wa, kí lẹ gbà lérò tẹ́ fi kọ ìwé yìí, ilẹ̀ àwọn akọni? Kí lẹ gbà lérò?
Ẹ ṣé. Ìwé yìí, ìwé yìí ó wà fún pé kí náà ń pè culture.
Àṣà.
Pé kí àṣà wa má sọnù. Kì í ṣe historical book per se, kì í ká a lè pé níwèé ìtàn lọ títí, ṣùgbọ́n pé kí àṣà wa kó má sọnù. Ìyẹn number one. Then mi ò ṣe history rí yàtọ̀ sí eléyìí tí mo ti ṣe ní secondary school yẹn. By the time tí mo máa lọ sí university àti ìgbà tí mo máa lọ ṣe mathematics àti geography ni mo lọ kà. So ṣùgbọ́n ìbínibí tí bàbá mi ti fi kọ́ mi tí mo dàgbà nínú ilé, àti ìtàn tí bàbá mi ń pa lójú mi, àti gbogbo bá ṣe ń sọ̀rọ̀, báyìí nìkan ṣe rí, báyìí ló ṣe rí, báyìí lè tó ṣe rí, báwo lè tó ìlú ṣe rí. Ìgbà tẹ́mi wá ń dàgbà, tí mo lọ sí yunifásitì, tí mo lọ kàwé, tí mo wá rí, tí mo délé, mo wá rí pé kì í ṣe bí bàbá mi ṣe sọ fún mi ni wọ́n ṣe fẹ́ máa ṣe. Ǹjẹ́ láti lè mú pé ká ìtọ́nisọ́nà nípa àṣà àti ìṣe wa ni ìwé yìí wà fún. Ìwé Land of the Brave. Then tán bá máa kí Òkèmẹ̀sí látijọ́, wọ́n á ní Òkèmẹ̀sí ìlú Àgan.
Ìlú Àgan.
Ìlú Àgan.
Kí ni jẹ́ Àgan, bàbá wa?
Ẹ ṣeun, ẹ ṣeun. Orò ló ń jẹ́ àgan. Bí egúngún àti orò ló ń jẹ́ àgan.
Eégún táwọn obìnrin èèwọ̀ òun.
Tí obìnrin ò kì í wò. So mo wá ronú sí pé báwo ni mo wá ṣe lè sọ léèbó tó máa nítumọ̀. A dẹ̀ tún jẹ́ jagunjagun tó jẹ́ pé Òkèmẹ̀sí yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ogun Èkìtì parapọ̀.
Òkè Ìmẹ̀sí ni.
Bẹ́ẹ̀ ni, ẹni tó dẹ̀ jẹ́
Bàbá wa, àbí ìlú yìí ni ìlú bàbá wa tá a máa ń gbókọ rẹ̀, Fábùnmi, Òkè Ìmẹ̀sí, Fábùnmi.
Fábùnmi Àbẹ Ọ̀rárá Ládàá, ọmọ Òkèmẹ̀sí ni. Wọ́n tún jẹ́ ìbátan sí ilé ìyá tí mo ti wá.
Ẹ tó jọ ń jẹ́ ìbátan.
Bẹ́ẹ̀ ni. So ni mo wá rò pé báwo ni mo ṣe lè interpret, báwo ni mo ṣe lè yí ìlú Àgàn padà sí èbó. Mo wá sọ pé Land of the Brave, because ìlú yìí ó ti ṣe ilé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni tó pọ̀.
So òun ló ṣe wà ní ìbámu pẹ̀lú ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ lọ, ẹ̀ máa gbọ́ yòókù.
Bàbá wa, ẹ ṣé gan ni, torí wípé èmi a máa wí tó ara ipa ní o ni bàbá wa sà pé bóò ni ìtàn wa àti àṣà wa kò sí ní parẹ́, tí wọ́n sì fi gbé ìwé ìkalẹ̀ Ilẹ̀ Àwọn Akọni, tó ṣe pé wọ́n sọ nípa àṣà àti ìtàn àti ààtò ìlú Òkè Ìmẹ̀sí, tó pé táwa náà bá rí ọ̀pọ̀lọpọ̀, torí pà táwọn èèyàn máa ń béèrè, èmi a máa sọ ìtàn. Tèmi bá fẹ́ ṣe ìwádìí ìtàn, inú mi a máa dùn tí n bá ráwọn àgbàlagbà tó ti kọ ìwé tí wọ́n ti làkàkà. Ìdínú tá a fi gbé ìtàn Yorùbá kalẹ̀ pé bóò ni iṣẹ́ wọn, bóò ni ò ṣe ní parẹ́, bóò ni iṣẹ́ wọn, bóò ni ò ṣe ní parẹ́. Tá a bá wò ó, àwọn ti ṣe eléyìí, ojúṣe tiwa náà ni pé káwa náà wá ní ẹ̀dà rẹ̀, ká lọ ra kọ́pì rẹ̀ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan tàbí méjì méjì ni o, ọba àṣìrà 10. Ìwọ náà sì lè ra púpọ̀, bí 100 bí 1,000, kó o pín fún àwọn ọmọ iléèwé, torí pé àwọn kan fẹ́ kí ìtàn wa àtàṣà wa parẹ́, àmọ́ àwa ò ní gbà. Kinní kan ni wípé tá a bá kà á gbogbo ìtàn káàkiri ilẹ̀ Yorùbá, á mọ̀ níbi tá a ti so mọ́ra wa, á sì rí àwọn àṣà àti àwọn ìlànà àti àwọn iṣẹ́ tí àwọn baba ńlá wa ti ṣe. Tẹ́ bá fẹ́ ra ìwé, ẹ lè pe bàbá wa Olóyè Oyèníyàn, ẹ lè pè wọ́n sórí òǹkẹ̀rọ wọn +234 +234 8069354926. Lẹ́ẹ̀kan sí, +234 +234 8069364926 ilé fi pe bàbá wa. Bàbá wa, ẹjá wa bẹ̀rẹ̀, ẹjá wa bọ́ síbi ìtàn ìlú Òkè Ìmẹ̀sí. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tó yẹ kí n ti kọ́kọ́ kí n bẹ̀rẹ̀ láti ẹ̀yìn ká tó wá padà sílẹ̀. Ta ni Fábùnmi Òkè Ìmẹ̀sí, bàbá wa? Ibẹ̀ lẹ ti jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀.
Fábùnmi Òkèmẹ̀sí, ọmọ Fátìmẹ́yìn, tó jẹ́ pé akọni ni, ọmọ prince ni, ọmọ ọba ni.
Ọmọ ọba ni.
Ọmọ ọba ni.
Bó náà ogan lè jọba apẹ́ ń bẹ láyé táwọn ọba fi kàn án.
Bẹ́ẹ̀ ni. Àbúrò bàbá ẹ̀ ní Apọ́nlẹ́sẹ̀.
Àbúrò bàbá rẹ̀ ní Apọ́nlẹ́sẹ̀.
Apọ́nlẹ́sẹ̀. So bí Apọ́nlẹ́sẹ̀ yẹn ṣe ti dé Òkèmẹ̀sí, bí Apọ́nlẹ́sẹ̀ yẹn ṣe dé Òkèmẹ̀sí, ó nítàn tí a lè ṣàlàyé ẹ̀ tó bá yá, torí àwọn ìdílé Fábùnmi, wọn bá wa wá láti Ifẹ̀, wọn dẹ̀ bá wa sọ̀kalẹ̀ láti Ìmẹ̀sí ilé.
Bàbá wa, èyí ni pé Ìmẹ̀sí tún pé méjì.
Ìmẹ̀sí pé méjì. Ìmẹ̀sí ilé, ibi tá a ti wá gangan gan ní Ìmẹ̀sí ilé. Ìmẹ̀sí òkè ló ń jẹ́ tẹ́lẹ̀.
Ìmẹ̀sí òkè ní jẹ́.
Ibẹ̀ la ti sọ̀kalẹ̀ wá síbí. Ìgbà tá a bá sọ̀rọ̀ lọ, màá ṣàlàyé bá a ṣe ìyẹn ṣe rí.
Ọmọ ìdákẹ́ ọmọ tẹ̀yẹ àgbà. Òkè Ìmẹ̀sí, Òkè Ìmẹ̀sí, àwọn ọmọ pé Òkè Ìmẹ̀sí ilé tó wà.
Ìmẹ̀sí ilé wà.
Ọ̀dà bá bàbá wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ẹ̀ ń bá bọ̀ nípa ọ̀rọ̀ Fábùnmi Òkè Ìmẹ̀sí.
Bẹ́ẹ̀ni. So Fábùnmi Òkèmẹ̀sí yẹn, nígbà tí wọ́n máa bí, because kì í ṣe ààfin ni bàbá ẹ̀ ń gbé, ọba ló wà láàfin. Ṣùgbọ́n nígbà tán máa bí, a gbọ́ pé gbogbo eyín ti pé sẹ́nu ẹ̀.
Ó ti wo eyín tán.
Ó ti wo eyín tán ni ẹ̀rù wá ba àwọn òbí tó bí. Ah, èèmọ̀ ọmọ lélẹ́yìí náà, lọ jù sákìtàn. Àkìtàn yẹn wọ́n pè bẹ̀ ní Látọ́pa.
Látọpa.
Àkìtàn Látọ́pa ni wọ́n lọ jù sí.
Ibi tá a máa ń da nǹkan ẹ̀gbin sí.
Ìjọba da nǹkan ẹ̀gbin síbẹ̀ náà lọ jù sí. Ẹni tó wá fẹ́ lọ ṣègbọ̀nsẹ̀ láàárọ̀ kùtùkùtù ló ń gbọ́ tí ọmọ ń dún hín, ló wá lọ, ló wá gbé àtùpà, ló fi wo bẹ̀, lórí pé àwọn ìjàlọ wọ́n ti jọmọ́ ọmọ yìí lára. Wọ́n ti ń jẹ́ ọmọ ènìyàn rẹ̀, kì í ṣe tajá, kì í ṣe tẹran. Ló wá kì mọ́lẹ̀, ló ṣe kinní yẹn lọ́wọ́ ẹ̀. Ó tiẹ̀ kọ́kọ́ sá lọ, ó kọ́kọ́ sá lọ sí ààfin pé nǹkan tó ju ń rí. Nàbà ran àwọn ìlàrí pẹ̀lú ẹ̀ pé kán lọ bẹ̀, kán lọ wò. Nàbà débẹ̀, nà wá mú àwọn ìjàlọ yẹn, wọ́n mú kúrò lára ẹ̀ náà, wọ́n á gbé wá sí ààfin. Ìgbà tó ṣẹ̀ tó wá dé ààfin, tí ọba náà rí bó ṣe rí, kò díṣẹ́ pé báwo lè ń ṣe wà nínú ẹnu ọmọ kékeré, ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ yóò ti lè ju ọjọ́ kan nǹkan kan nígbà àwọn abẹ́ ọba gbé fún aláàfin kan máa tọ́jú ẹ̀. Ìgbà tí wọ́n wá rí pé ọba ò pàṣẹ kankan pé ah, ó ṣe rí bẹ́ẹ̀, àbí pé kan lọ wá, ni àwọn òbí ẹ̀ ṣẹ̀ wá yọjú. Òbí ẹ̀ wá jẹ́ ẹ̀gbọ́n ọba.
Ará alẹ́ náà ni.
Àtìyàwó ẹ̀. So ní kábíyèsí wa ní ká má sòpò, ààfin ọba náà ti ń rí oríṣiríṣi. Yóò ṣe di pé ó tẹ ní màmá ẹ̀ bá múfù sí ààfin ọba, ló bó ṣe di títọ́jú láàfin ọba nìyẹn. So ọmọ ọba ni, torí bàbá ẹ̀, ọba tí Apọ́nlẹ́sẹ̀ jẹ, bàbá ẹ̀ náà lè jẹ.
Ẹnìkan lásà àjọba ló ṣe jẹ́ pé ẹnìyẹn ló jọba. Ọmọ ọba ní Fábùnmi.
Ọmọ ọba ní Fábùnmi. Ní bàbá wa, ṣé Tàbá wá wò ó, àti ètìjọ́ wa ní ìsìn pé Ìmẹ̀sí o, méjì ni o, Ìmẹ̀sí ilé àti
Àtàndá. Ìmẹ̀sí gan ju méjì lọ. Ìmẹ̀sí Láṣìgìdì tó wà tá a pè ní Ìmẹ̀sí Èkìtì nísìnyí, tó wà ní Gbọ́nyìn Local Government.
Àjẹpẹ́rẹ́ wa yóò tún débẹ̀ náà, bàbá wa.
Ìmẹ̀sí kan náà tó wà ní àwọn area Ogun State lérí Ìjẹ̀bú-Òde tá a pè ní Ìmàsàì. Oríṣiríṣi ni.
Ṣé ibo la wá ṣe Fábùnmi sí?
Ibi tán ti Fábùnmi sí, ó wà ilé Ìmẹ̀sí ilé ni. Ó lọ jọba sí Ìmẹ̀sí ilé, ibẹ̀ náà ṣẹ̀ wá sin òkú ẹ̀ sí.
Ìmẹ̀sí. Ní Fábùnmi.
Ibẹ̀ ló kú sí ní 1902.
1902 ló kú.
Bẹ́ẹ̀ ni.
Ó jọba síbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bó dẹ̀ ṣe jọba síbẹ̀ yẹn, gbogbo ẹ̀ ẹ̀ máa gbọ́ náà, torí gbogbo ẹ̀ ló nìtàn sí di, gbogbo ẹ̀ ló nìtàn sí di.
Tó Bàbá wa, a ti mọ̀ yí pé akọni ńlá ara àwọn ọmọ wa ní Ìmẹ̀sí, ẹ̀jẹ̀ Ìmẹ̀sí ẹni Fábùnmi Òkè Ìmẹ̀sí tí gbogbo ayé ń gbórúkọ tó sì lókọ nínú ìtàn di òní. Ẹ wá já wá padà sínú ìtàn ìlú yìí gangan. Báwo la ṣe tẹ ìlú Òkè Ìmẹ̀sí?
Ẹ̀dá ẹ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ìlú ṣe mọ̀, ìlú ìtàn Òkè Ìmẹ̀sí ó pín sí méjì. Ìtàn kan tá a bá máa sọ léèbó àní suzerainty, ìkan ìtàn ti ọba, ìpasẹ̀ tàwọn ọba. Ìtàn kan tún wà tó jẹ́ ìpasẹ̀ tàwọn ènìyàn. So ibi tá adé náà fi ń tọ́ bí wọ́n ṣe dá ìlú sílẹ̀. Tá a bá dẹ̀ ní ká tọ́ ipa adé bí wọ́n ṣe dá ìlú sílẹ̀, Ilé Ifẹ̀ ni wọ́n ti mú adé Òkè Ìmẹ̀sí wá.
Ilé Ifẹ̀.
Ilé Ifẹ̀.
Ara àwọn ìyá adé ni.
Bẹ́ẹ̀ ni. So obìnrin ni ẹni tó jẹ́ ọmọ ọba tó ti yé yín báyẹn. Nígbà tí ọba ìgbà yẹn gbéṣẹ̀ tán, pín kan ogún wọn, obìnrin lòun, Ọwá Òye Lágbò lórúkọ ẹ̀, Ọwá Òye Lágbò.
Ọwá Òye Lágbò.
Lágbò òun lórúkọ ẹ̀.
Ìdí tá a fi ń jẹ Ọwá Òye ní Òkè Ìmẹ̀sí.
Bẹ́ẹ̀ ni. Ọmọ ìdí ìyá tiẹ̀ tó jẹ́ olórí ọba ni wọ́n ń pè ní Sẹ́pẹ́tù.
Sẹ́pẹ́tù.
Sẹ́pẹ́tù. So Sẹ́pẹ́tù yẹn ló bí àwọn Ọwá. Òun ló bí àwọn Ọwá.
Gbogbo ẹ̀ tó bá ti ń jẹ́ Ọwá.
Ọwá, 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 àwọn Sẹ́pẹ́tù ni wọ́n.
Ẹ̀yin àti Ọwá Iléṣà ẹ̀jọ ní ìbáṣepọ̀ nù.
Ìbáṣepọ̀ tiẹ̀ pọ̀ gan tó fi jẹ́ pé then Òye Lágbò ní àgbà àwọn bọ̀ tó wá jóbìnrin.
Òye Lágbò.
Ìgbà tí, bẹ́ẹ̀ ni, ìgbà tí ọba tó wà ní Ilé Ifẹ̀ nígbà yẹn tó gbéṣẹ̀, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ni ó dẹ̀ jẹ́ ọmọ ọba tí wọ́n ń yọ gàndàn tó ń ṣe, tó jẹ́ pé gbogbo wọn ló tó ọba jíjẹ tó ń ṣe, but ẹnìkan ṣoṣo lásàjọba nílé Ifẹ̀. Bọ́n ṣe pín ẹrù wọn fún wọn nìyẹn. Ẹni tó máa onílùkẹ̀rẹ́ gba, aládé gba, oní ọ̀pá àjàṣẹ́, oní gbogbo ẹ̀ ṣáà gba gbogbo oríṣiríṣi nǹkan wọn. Kò wá sí Ọwá Ọbọ̀kún nílé. Ọwá Ọbọ̀kún lọ sí òkun náà ló ṣe ń jẹ́ Ọbọ̀kún. Bó ṣe ń jẹ́ Ọbọ̀kún yẹn, ẹ gbọ́n sìn kò sí nílé nítorí pé ọba Ilé Ifẹ̀ ńgbà yẹn ó ní àìsàn ojú, ojú ń dùn. Ìgbà táwọn èèyàn máa dífá wọn náà, tán bá bu omi òkun, bí wọ́n bá bu omi òkun wá, tán bá fi bọ́ ojú yẹn, lójú yẹn á tó là. Kíá ni Ajíbógun tó jẹ́ Ọwá Iléṣà ló ti bọ́ síta pé òun á lọ bu omi òkun yẹn. Tẹ bá dẹ̀ rí ẹ pé iṣẹ́ ńlá ni, torí nígbà yẹn láti fẹsẹ̀ rìn, ẹsẹ̀ náà máa fi rìn lọ sí tí òkun, kò sí títì, kò sọ́nà. Bíi mọ́jà pa nǹkan kan náà máa rìn títí tán máa fi dé tí òkun. Kì í ṣèrìn àjò oṣù 3. Nígbà tán bá dé tí òkun tán, á tún wá bomi yẹn, á tún wá máa bù bọ̀. Àsìkò ìgbà tó fi lọ kó tó padà dé ni ọba ti gbéṣẹ̀.
Ẹ̀tọ́ lọ torí ẹ̀ bomi ti lọ.
Bẹ́ẹ̀ ẹ ó ti wá lọ. So ìgbà tó bá lọ, Oyèlágbò wá ní ẹrù tọmọ tí àbúrò òun o kan kò fóun, wọn á bá kó dání pé ẹjọ́ tó bá dé o, kan sọ fún un pé Oòduà Ọlọ́fin ní orúkọ bàbá wọn yẹn, Oòduà Ọlọ́fin nílé Ifẹ̀, pé kán kó ẹrù àbúrò òun fún un, pé tó bá ti dé òun, kan sọ pé kó máa tọ ẹsẹ̀ òun, kó máa tọ̀ dáhùn bọ̀, pé òun náà ti kúrò bí òun, ẹrù ẹ̀ wà lọ́wọ́ òun.
Ọlọ́fin.
So bí Oyèlágbò ṣe kúrò ní Ifẹ̀ nìyẹn, ló wá rìn lọ, ló wá débi tí wọ́n ń pè ní Ìbòkun lénìí. Ibi Ìbòkun yẹn ni àbúrò ẹ̀ ti lè bá.
Ìbòkun.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ làbúrò ẹ̀ ti lè bá.
Ìlú Ìbòkun tòní.
Bẹ́ẹ̀ tòní. Bí ó ṣe wá lè bá ló wá bá ń bẹ́ pé ló wá rí pé àbúrò, ah, ìwọ ọmọ yìí, àbọ̀ pàpà bu omi òkun, ó ló ń bù ọbòkun, ó ló ń bù. So ibi tí Ìbòkun ti lórúkọ ẹ̀ nìyẹn pé ìbú òkun, Ìbòkun. So ibẹ̀ ló wá dúró sí, ibi tí ìyẹn wá kó gbogbo Èròjà tiẹ̀ fún. Ìwọ ni adé ni, ìwọ ni ìrùkẹ̀rẹ̀ ni, ìwọ ni idà ni, ìwọ ni ọ̀pá àṣẹ ni, ìwọ ni bá ṣàkóso ti Ajíbógun fún. Ẹ rí i pé tán bá máa jẹ Ọwá Òye títí dè ní eléni, Ìbòkun náà ti wá ń gbadé lé lórí.
Ọwá ṣé Ọwá ti ti òye ti
So ilé Ọwá Iléṣà, tán bá máa jẹ Ọwá Iléṣà lé ní Ìbòkun náà ti gbọ́dọ̀ wá dé ládé. Ẹbí wọn máa sọ fún yín pé bó ṣe rí nìyẹn.
Torí wípé ibẹ̀ ni ó pàdé ẹ̀gbọ́n rẹ̀, ló ti bá ẹ̀gbọ́n rẹ̀.
Ibẹ̀ So Ọwá ilé Òye Ilé Òye yẹn dẹ̀ wà ní Ìbòkun dè ní.
Ó sì ti kó gbogbo kìíní fún un.
Òun náà ṣe máa ń kí Ọwá àní ọmọ Ọwá Òye jà lọ́rùn, ó yí bíríkítí borí owó, òrùlé borí ọ̀kọ̀rọ̀kọ̀rọ̀, ọmọ òṣègbà sì gidi wọlẹ̀, ó kọ́lé gbilẹ̀ sí Ìbòkun, ọmọ abàkò gidi gbírímù gbírímù níjẹ̀ṣà. Oríkì Ọwá Òye nìyẹn.
Ẹ pẹ́ fún wa, bàbá. Tó nígbà tí wàá rí bá pé ẹ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ìjẹ̀ṣà, tó ṣe wípé ẹ̀gbọ́n tàbúrò ni wọ́n, ìkan ọkùnrin, ìkan obìnrin. Nígbà ó kó àwọn nǹkan fún Ọwá tó lọ tẹ ìlú Iléṣàdó, bó o nìrìn àjò tiẹ̀?
Iléṣàdó. Òun náà wá àwa fúnra wọn láàyè. Ọwá Òye, Ọwá Ajíbógun padà sí Iléṣà, tí ibi tó Iléṣà wà lẹ́ni ṣe pé kò tí ì sí ilé ṣe gbogbo ibi tá à ń pè ní orúkọ yìí á lórúkọ tán jẹ́ bí àbá ọkọ bí nǹkan kan náà máa rí ìgbà yẹn, èèyàn tán bá bá bẹ́ẹ̀ náà ni àkóso abẹ́ ní a máa sọ lórí fún wọn. Sùn lòun náà wá forí lé, òun náà wá rìn lọ títí débi tí à ń pè ní Mẹ̀sí Ilé lẹ́nìí. Wọ́n wá lọ tẹ̀dó sí Mẹ̀sí Ilé. Nígbà tó máa dé Ìmẹ̀sí Ilé, níbi orúkọ ẹ̀ ṣe, torí orúkọ ẹ̀ wá change nígbà tó dé Mẹ̀sí Ilé. Nígbà tó máa dé Mẹ̀sí Ilé, ó wá láti lọ sí orí òkè. Láyé àtijọ́, tí àwọn èèyàn bá ti dáná tán lálẹ́, torí ilé ewé náà ń gbé, ilé tán fi ewé mọ tàbí tán fi mọ̀ ṣe tán ṣe abà náà ń gbé. Tí wọ́n bá dẹ̀ ti dáná tán lálẹ́, wọ́n gbọ́dọ̀ mú omi, wọ́n á fi ru iná yẹn, wọ́n á pa. Tó bá di àárọ̀ ọjọ́ kejì, wọ́n á máa lọ sí ilé ààfin ọba tàbí ibi tó bá jẹ́lé ẹni tó jọba. Ibẹ̀ náà máa lọ láti lọ máa fọnná, náà máa pa àdìdání, náà lọ fọnná, náà tún lọ máa dáná tọjọ́ yẹn. Ṣùgbọ́n nígbà tí Ọwá Oyèlágbò, tí Ọwá Oyèlágbò tó dé ibẹ̀ sí ilé, ó lọ bẹ àpáta lórí òkè, ó lọ dúró síbẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọba kìí paná. Ìdí táwọn òfin paná ni pé a máa ní ẹ̀ṣọ́ tó yẹ pé a máa ṣọ́ iná mọ́jú tí kó má jẹ́ pé ó dédé lọ jólé lódì.
Kó má bàa jólé.
So àwọn ará ìlú wa ń wo òkè.
Pé ilé kókó ni là ń kọ́ ń gbà náà.
là ń kọ́ ń gbà yẹn. Àwọn ará tó wá wà sàlẹ̀ wá ń wo òkè tán, rí pé iná ń rú bẹ́ẹ̀, ah, iná ń rú bẹ́ẹ̀ lọ́sàn-án, iná ń rú bẹ́ẹ̀ lóru, ta ló láyà láti máa dẹ́rù kan bí eléyìí wò? Ẹ̀nà á sọ pé ah, òun láti jẹ́ ọmọ ọba ni. Nàbá wá wà lọ sí òkè ńbẹ. Nígbà tán máa dé òkè ńbẹ ni wọ́n á rí i pé ọba, ọmọ ọba láti Ilé Ifẹ̀ ni. So àwọn ará tìsàlẹ̀ tí wọ́n á sọ pé ah, ọba tó wà ní orí òkè tó ti yẹ báyìí, ọlọ́jà ni wọ́n ń pe ọba ń gbà yẹn.
Ọlọ́jà.
Owner of market ni wọ́n ń pe àwọn ọba ń gbà yẹn. Wọ́n á ní pé ọlọ́jà tó wà lórí òkè. Ó ṣe wá di bí wọ́n ṣe wá yí orúkọ ẹ̀ padà gbà táwọn orúkọ ẹ̀ náà, ọlọ́jà òkè ni.
Ọlọ́jà òkè.
Tó wà lórí òkè. Then Ìmẹ̀sí Ilé yẹn gangan gangan gangan, nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n rí i pé Ìmísí òkè, Ìmẹ̀sí òkè náà ń pè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n wá rí i pé àwọn òkè wà lára nǹkan tó fi sáré bẹ̀ náà ojú pé ìgbà ni àwọn léra wọn kiri, wọ́n ṣe gbogbo ẹ̀, ibi tí wọ́n ti rò pé ààbò lè wà, Tí ìdáàbòbò wà, ádà kan ní kéèyàn lọ lọ́ọ̀jì sí, ádà kéèyàn lọ ṣe sórí òkè tó jẹ́ pé tí ọ̀tá bá bọ̀ wá ti rí, tàbí kó lọ wá sínú àgbọ̀n ibi tọ́ta máa wá ẹ tí ò ní rí ẹ, ni wọ́n ń gbé ìgbà yẹn.
ìdáàbòbò.
So àwọn ará Ìmẹ̀sí Ilé pé ibi báyìí ni òkè Ìmísí òkè yìí, ó bá àwọn lára mu. Bó ṣe wá di Ìmísí òkè, Ìmísí òkè ló di Ìmẹ̀sí òkè.
Ló di Ìmẹ̀sí òkè.
Ló di Ìmẹ̀sí òkè. So ló wá ń gbé bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá máa yá, many many obas later, wọ́n ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọba tán ti ṣe gbogbo ẹ̀ tán, ó wá Iléṣà náà ti wá ń fẹ̀ ẹ̀ pé ti wá ń fẹ̀sẹ̀ fẹ̀ jura wọn lọ ti ṣe. Iléṣà wá ń làkàkà lé Ìmẹ̀sí Ilé lórí pé Ìmẹ̀sí òkè lórí pé ara ilẹ̀ Ìjẹ̀ṣà ni. Ẹ̀ rí i pé dèní náà bá ara ilẹ̀ Ìjẹ̀ṣà náà ló sì wà. Tó ti yẹ báyìí, ìyẹn ìkíní. Then ilẹ̀ àpáta ni. So àwọn dẹ̀ ti ń bí sí, wọ́n rẹ̀ sí, àlejò tún dé tó ń pẹ̀lú wọn bẹ́ẹ̀, ilẹ̀ ò tó ṣoko mọ́, ìjà wa ń bẹ́ mọ́ gún mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n á ní pé kán lọ wádìí ibi tí wọ́n bá tún lè lọ, tẹ́rù tún lè lọ, tẹ́ á lọ́ra, tá a ṣe kìnìún ìdáná náà yẹn. Gbogbo ẹ̀ ni mo kọ sínú ìwé ìṣá o pátápátá. Ó dẹ̀ detail ju bí mo ṣe ń sọ yìí lọ, torí ẹni tí wọ́n rán lọ, bọ́n ṣe náà yàn wá, bọ́n ṣe ṣe gbogbo ẹ̀, tó di pé wọ́n á sọ pé bọ́n ṣe dífá sí, bọ́n ṣe pé àtòyè èèyàn tó kúrò lọ́hùn tán fi débí, tán fi wá síbi, tán rí pé ilẹ̀ tó yẹ ká máa bọ̀ ní. So but Either March or April 1556 ládé lu yìí.
1556.
1556, March or April.
Ọjọ́ ti pẹ́, ó ti lé ní 500 years tá a bá wò ó.
Bẹ́ẹ̀ ni o, 1556.
Ah, 1556.
1556 ládé lu.
Ah, ọjọ́ ti pẹ́ o.
March March or April. Nǹkan bí 55, 18, I mean 1555 náà bá ti dé, ṣùgbọ́n ìgbà tí ọ̀gbẹlẹ̀ máa fi máa dé, àmì tán máa kórè oko, wọ́n fẹ́ kórè oko tán kán tó máa lọ. Ìgbà tán kórè oko tán náà tó wá rí wọn pé torí December làwọn á sọdún Ògún, ojú ọdún yẹn làwọn máa ń sọdún Ògún. Ìgbà yẹn náà sọdún náà bọ òkè, àwọn sọ pé tán bá sọdún Ògún tán, tán bá bọ òkè tán, àwọn á máa lọ tán láti wá gbéra ní between March and April yẹn, kójò míì tó bẹ̀rẹ̀, torí tójò bá bẹ̀rẹ̀ kò ní sọ̀nà tán máa rìn ibi gbogbo rẹ̀ lọ́nà ní ọ̀gbẹlẹ̀. So bọ́n ti kó gbá kẹ́rù wọn ní àsìkò ọ̀gbẹlẹ̀ nìyẹn tí wọ́n ń bọ̀. Ẹ̀ẹ́dẹ́ rí i pé eégún tá à ń bọ, tá à ń ta eégún tá a máa ń ṣe yìí, ẹ rí i pé ọdún tá a bá ṣe ní Mẹ̀sí òkè, ní Mẹ̀sí ilé, ọdún ọ̀hún kọ́ náà máa ṣe ní ọ̀dọ̀ wa níbí. Ìdí tó fi yàtọ̀ síra ni pé ìgbà táwọn ará bí ṣẹ̀ṣẹ̀ dé bíbá ní 1556, wọn lè ṣe eégún wọn, ọ̀nà bá ṣe máa gbin nǹkan tán máa jẹ, tá a fi àgbàdo bọ́lẹ̀, tá a fi iṣu sílẹ̀, tá a rí nǹkan tá a máa jẹ, torí òjò ti fẹ́ẹ́ dé ni wọ́n mú pọ̀n. So àsìkò yẹn dẹ̀ ní ìgbà ilé eégún, wọn ráyè ṣe eégún lọ́dún yẹn. Ìmẹ̀sí ilé ṣe, Ìmẹ̀sí òkè ṣe eégún tiwọn. So ọdún tó máa tẹ̀lé wọn sọ pé a máa máa ṣe eégún ní àwọn akókò ní àwọn náà wá ṣẹ̀ṣẹ̀ ṣẹ́ ládùn wò tẹ́ ń gbúrò yẹn. A lè sọ̀rọ̀ ládùn wò yẹn briefly tó bá yá. Ló wá ṣẹ̀ wá ṣẹ́ ládùn wò tẹ́ ń wò yẹn, òun ló fi yàtọ̀ sí wa, tó yẹ pé ọdún tí Ìmẹ̀sí ilé bá ṣẹ́ ládùn wò, ọdún yẹn kọ́ là máa ṣẹ́ tiwa. So even year làwọn ń ṣẹ́ tiwọn, odd year là ń ṣẹ́ tiwa. 1557 àkọ́kọ́ ṣẹ́ ládùn wò ní ìlú.
1557.
So lẹ́yìn 57 á jẹ́ 59, 61, títí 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 ó fi dè ní ìbáyìí. Ọdún ìbáyìí 2020 la wà yìí, kì í ṣọdún ládùn wò lókè Mẹ̀sí.
Ọdọọdún tí ń bọ̀.
Ọdọọdún tó ń bọ̀, 2021.
Ṣùgbọ́n tí Ìmẹ̀sí ilé àwọn ó ṣe lọ́dún.
Wọ́n ṣe lè sí twenty nineteen Àwọn Ìmẹ̀sí ilé ó ṣe lọ́dún.
Ah, ó tiẹ̀ ti dá.
Bó ṣe rí nìyẹn.
Ara pé fẹ́ ni àwa tá a bá lọ bá wọn ṣe tọdún yìí, àwọn náà wà bá wa ṣe tọdún tí pé kankan náà, bàbá kan náà, ìyá kan náà jọ ni bàbá kan náà, ìyá kan náà jọ ni wá.
Tọdún tó ń bọ̀, bó ṣe rí, bó ṣe rí Bó ṣe rí nìyẹn.
Ní bàbá wa, tá a bá wá ń béèrè, nígbà mo wà láàfin bàbá wa kábíyèsí, wọ́n fi àwọn àwòrán oríṣiríṣi hàn mí tó ṣe àwọn ọba wa tó ti jẹ lókè Mẹ̀sí.
Lókè Mẹ̀sí.
Adé ìṣẹ̀ǹbáyé ní ń bẹ lórí wọn.
Bẹ́ẹ̀ ni, adéṣẹ́ṣẹ́ fún.
Dẹ́sẹsẹ fún bẹ́ẹ̀ gbà bá ṣe pé fún mi nu. Inú mi dùn púpọ̀ pé a bàbá wa, tá a bá wá wò tẹ́ bá ń ka àwọn ọba aládé aládé ìṣẹ̀ǹbáyé, wọn èyí fi bẹ́ẹ̀ dákọ̀ Òkè Ìmẹ̀sí mọ́. Bóyá wa tá a wà lápọ̀ ọ̀hún ni o.
Àìmọ̀ ni, àìmọ̀ ló ṣe wọ́n, because first class adé ló wà nílẹ̀ yìí. Ẹ rí i pé Bọ́lá Ìgè ló ṣẹ̀ fún wọn ládé ní Mẹ̀sí Òkè. Nígbà tí wọ́n rí mọ̀ pé adé ti bí ṣe lọ, ọ̀nà pé adé ti wá síbí náà ló fà á tí Fábùnmi fi lọ jọba lọ́hùn, nítorí pé Fábùnmi kì í ṣọmọ Mẹ̀sí ilé. Òkè Ìmẹ̀sí yìí ni ó ti jẹ́ ọmọ ọba tó ti yẹ báyìí, ṣùgbọ́n adé tó wà lórí ẹ̀, nígbà tí wọ́n rí mọ̀ pé nǹkan fẹ́ ṣe bí ìjà tí Fábùnmi fẹ́ bínú kúrò nílùú yìí, àsìkò gbà yẹn ni ọba tiwọn náà wá gbéṣẹ́ náà ṣe fà á nìyẹn pé kó máa bọ̀, pé ǹjọ́ á gbé adé yẹn wá sọ́dọ̀ wọn. Ìgbà tóun náà dẹ̀ débẹ̀, kò disappoint wọn, kí á lóun náà lọ ṣe adé fúnra rẹ̀. So ìgbà tó di 1901 tí Prince of Wales tó visit Nàìjíríà náà, wá ní kí gbogbo àwọn ọba ọba kan wá pàdé ẹ̀ ní Èkó. Wọ́n máa fẹsẹ̀ rìn ní amọ́kù, ẹ̀ mọ̀ kan tó pè ní amok, ní wọ́n fi amok tí wọ́n pè ní amọ́kù, tí táwọn àgbéléjìká.
Èèyàn mẹ́rin ni ó gbé.
Tá a máa gbà lọ́nà, tá a máa gbà ẹlòmíràn tó gbà títí tí wọ́n máa fi gbé wọn dé Èkó tí wọ́n máa ṣe ń gbà yẹn. Ṣùgbọ́n ìgbà tó máa dìgbà 19 kìíní yẹn, ẹṣin ti ń wà, oríṣiríṣi ti ń wà tí wọ́n lè fi rìn faster láti dé Èkó. So òun náà, ọ̀rọ̀ Fábùnmi náà wá gbé adé sórí, ó lọ sẹ́kọ̀ọ́. Ọwá Ọbọ̀kún, òun náà wá sẹ́kọ̀ọ́. Aníyelóyè ti jẹ ọba Òkèmẹ̀sí, òun ni ọwá òye Òkèmẹ̀sí gbà yẹn, ọlọ́jà òkè ni wọ́n ń pè. Òun náà wá sí Èkó. Nígbà tó wá dọ̀ ibẹ̀ ní ọwá Ọbọ̀kún ti wá pe adé, ta ni òun wú adé lórí ẹ̀ yìí, pé bó ló ti wá? Ẹ̀nà sọ pé Ìmẹ̀sí ẹ̀ ṣe bí Ìmẹ̀sí odò, Ìmẹ̀sí odò náà ń pè bí gbà yẹn, pé ṣe bí Ìmẹ̀sí odò ni adé tó wà níbẹ̀ wà, bó ló ti wá rádé tiẹ̀? Ọwọ́ Ọbọ̀kún nìkan lọ sí adé yẹn lórí ẹ̀. Bí ẹ̀ka tó ṣí bí Fábùnmi ṣe bínú kúrò ní Èkó nìyẹn, ló bọ̀ ń lé pé wọ́n á bá òun lé, ṣé ṣé jagunjagun ni, alágbára rẹ̀ ni. Ṣùgbọ́n òyìnbó ti dé ńgbà yẹn.
Òyìnbó ti paná
Òyìnbó ti dé. Tó gbà tó fi máa délé, àwọn jagunjagun wọ́n ti overrun gbogbo wíwá, wọ́n ti pín náà káàkiri, kò lè ja ìjà kankan rárá mọ́ títí tó fi kú ní 1902 or 1903.
Torí mo rí i pé gbogbo àwọn àwòrán tí a bá fi hàn mí, àwọn ọba tó ti jẹ bíi 1930 lọ sílẹ̀ ṣáájú ká tó gba òmìnira, léyìí tó fi hàn yí pé adé Òkè Ìmẹ̀sí kìí ṣe adé ìgbàlódé, adé ìṣẹ̀ǹbáyé ni, adé ìṣẹ̀ṣẹ̀ fún ni, adé ìṣẹ̀ṣẹ̀ fún ni.
Adé ìṣẹ̀ṣẹ̀ fún ni.
Bàbá wa, ẹ wá já tó padà síbi fẹ́yìn tẹ́ bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ mi àbẹ́ ń wò mí ní ilé. Bàbá wa tí mò ń gbà ní àlejò iná ni bàbá wa Olóyè MAO Oyèníyan láti ìlú Òkè Ìmẹ̀sí. Ìlú Òkè Ìmẹ̀sí náà la wà ó tẹ́ ẹ ti ń wò wá. Bàbá wa ni wọ́n kọ ìtàn àti àṣà nípa Òkè Ìmẹ̀sí tí wọ́n pè ní ilẹ̀ àwọn akọni, ìtàlẹ̀ sọ lédè òyìnbó pé Land of Brave ni bàbá wa kọ. Bí mo sì ti sọ, ẹ bá sì fẹ́ iná ìlàbàáyé fi sí ojú ìwòran wa tẹ́ mọ̀ wo. Tẹ́ bá fẹ́ pe bàbá wa, ẹ lè pè é sórí òǹkẹ̀rọ wọn +234, ó lọ lórí WhatsApp náà, ẹ sì lè pè wọ́n ní tààràtààrà. Yálà ẹ fẹ́ mọ̀ nípa ìtàn Òkè Ìmẹ̀sí ni o, àbí ẹ fẹ́ mọ̀ nípa ìwé, àbí ẹ fẹ́ ra ìwé, èyí náà lè ra ó kẹ́ ẹ pín káàkiri àwọn ilé ẹ̀kọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìpínlẹ̀ Èkìtì, Oǹdó ní o, ìpínlẹ̀ Ògùn ní o, ìpínlẹ̀ Èkó ní o, ìpínlẹ̀ Kwara ní àti Kogi, gbogbo ibi tá a ti ń sọ èdè Yorùbá àti ibi tí a ti ń ka èdè òyìnbó. Òǹkà ẹ̀rọ tẹ́ fi bàbá wa ní +2348069364926 lẹ́ẹ̀fi pé bàbá wa, lẹ́ẹ̀fi pé bàbá wa. Ìjà wa bọ́ síbi tí ogun Kírìjì, ogun Èkìtì parapọ̀. Òkè Ìmẹ̀sí kópa púpọ̀ níbẹ̀. Fábùnmí kópa púpọ̀ níbẹ̀. Bàbá wa, ìfẹ́ kẹ́ bá wa yànnàná rẹ̀.
Ogun Kírìjì, ṣe é rí nígbà tí Ìbàdàn gba agbára lórí Ọ̀yọ́ Aláàfin, tí wọ́n gba agbára, ṣe é pé ibùdó ní Ìbàdàn jẹ́, tó jẹ́ pé gbogbo ènìyàn ló ní Ìbàdàn.
Bẹ́ẹ̀ni, irú ògiri wá.
Irú ògiri wá tí wọ́n jẹ́ pé àwọn tó wá fi jagun darí. So baálẹ̀ tó wà níbàdàn, tó jẹ́ pé òun ló máa ń gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń dáre ọmọ ogun jọ
láti fi dáàbò bo ilẹ̀ Yorùbá.
Láti fi dáàbò bo ilẹ̀ Yorùbá. So bí Ìbàdàn ṣe wá wà fún nìyẹn. Ó wá bí ó já sí pé àwọn alágbára, àwọn jagunjagun ló wà níbẹ̀. Nígbà tó dẹ̀ wá yá, tó dàbí pé ó pẹ́ ni wọ́n á bẹ̀rẹ̀ sí í dojú ogun kọra wọn.
Nígbà àwọn òrógùn tajà mọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n lọ bá Ẹ̀gbá jà, wọ́n bá Jẹ̀bú jà, wọ́n bá Èkìtì náà jà. Ṣùgbọ́n àwa Èkìtì, a kì í ṣe jagunjagun, oko là ń dá, iṣẹ́ wa là ń ṣe jẹ́jẹ́. So tó bá lẹ́yìn tó fẹ́ ní wá lára, kí á la máa gbà fún pé kò sí a ò já.
Kí lẹ fẹ́ máa gbà?
Ẹ ṣeun.
Á máa sìn yín.
Ẹ ṣe o. So tán bá dẹ̀ ti débí, instead tá máa fi tá bá ti dojú ìjà kọ́ kí wọ́n yìnbọn, kí wọ́n ṣe, torí àwọn tí ń gèsè àwọn ìjà làwọn dẹ̀ ń jà á jẹun nìbàdàn. So tán bá dẹ̀ ti débí, kò lè rọwọ́rọ̀sẹ̀ ni wọ́n kó wa ní papámọ́ra tó wọn sọ pé wọn kúkú fi wá ṣe irú tààràrà, ṣùgbọ́n à ń sàn sákálẹ̀ fún Ìbàdàn. Wọ́n dẹ̀ máa ń wá síbí, wọ́n wá yan baálẹ̀ orí ibi tí wọ́n bá ti rí pé wọ́n ti gbà. Kò sí ìlú bẹ́ẹ̀ lẹ́kìtì tí wọ́n mú tí wọ́n yan baálẹ̀ sí.
Ẹ̀mí máa jẹ́lẹ̀.
Òun ló ajẹ́lẹ̀ òun ló títí dè ní báyìí. Kò sí ìlú tẹ́ máa dé lẹ́kìtì tẹ́ ní bá Ọ̀yọ́. Ọ̀yọ́ Ìkẹrẹ ń bẹ, Ọ̀yọ́ Òmùwò wà, Ọ̀yọ́ Ìdó wà, Ọ̀yọ́ Ìfàkì ń bẹ, Ọ̀yọ́ Ìjẹ̀rò wà, Ọ̀yọ́ Kòmẹ̀sí wà lóríṣiríṣi báyìí. Ọ̀yọ́ ń bẹ lọ́gọ̀tún, Ọ̀yọ́ ń bẹ ní Gbàrà Odò, Ọ̀yọ́ ń bẹ ní gbogbo ẹ̀ lọ báyẹn, torí àwọn Ọ̀yọ́ ìgbà yẹn ni ìwà tán wá ń hùwà burú jáì. Wọ́n wá ń gùn wọ́n léṣe. Àwọn tán máa rán wá láti Ìbàdàn pé kán lọ, ọdọọdún náà máa rán yàn wá láti Ìbàdàn pé kán lọ gba nǹkan ṣàkọọ́lẹ̀ wá, wọ́n á kó fún wọn. Ṣùgbọ́n tán bá ti dé ilé ibì kan náà máa fi wọ́n wọ̀ sí, kí n fi tòkè sí ṣe example, ilé ibì kan náà máa fi wọ́n wọ̀ sí, ibi tán bá ti fi ilé ibi tán bá ti fi wọ́n wọ̀ sí yẹn, ibẹ̀ náà ti máa àwọn tó bá máa so oúnjẹ fún wọn, family mìíràn níta ló máa so oúnjẹ tán, agbóúnjẹ wá fún wọn, àwọn táwa gbẹ́mu tán máa mú fún wọn, àwọn onílù á máa dára wọn lára yá, àwọn gbogbo á máa ṣe. Nígbà tán wá rí pé ìgbọ̀n bá dẹ̀ tí mẹ́mu yóò tán tán ṣe, ó wá di pé ìwà ìka inú kan wá wá dìde. Ó dìde débi pé wọ́n wá ń fìyà jẹ àwọn ará ìlú. Tí ó bá rọmọbìnrin tó wù wọ́n, wọ́n á mú wọn bá lò.
Láìsí pé wọ́n tọrọ ẹ̀ lọ́wọ́ òbí.
láìsí Tọrọ rẹ̀ lọ́wọ́.
Láì pé wọ́n fẹ́ fẹ́.
Tí wọ́n bá tiẹ̀ rẹ́ni tó lọ́kọ, abilékọ tó lọ́kọ sílé, tí wọ́n bá lọ bá wa ní kọ́kọ́ ẹ̀ gbéná sí wọn.
Nígbà Ọkọ̀ ní ọ̀.
Kán máa bá lò pọ̀. Gbogbo nǹkan báyẹn wá ti pọ̀. Àwọn èèyàn ń kùn sínú ẹ̀ mọ̀ pé kò sẹ́ni tí yẹn náà lè tẹ́ lọ́rùn. Ṣùgbọ́n kí wọ́n náà lè ṣe, àwọn wọ̀nyí wọ́n lẹ́sìn, wọ́n lágbára, wọ́n níbọn, wọ́n ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n Fábùnmi Àbẹ, 1845 náà bí Fábùnmi.
1845.
Nígbà tí àwọn òyìnbó ń ṣe Scrabble for Africa, tán pín gbogbo Africa mọ́ra wọn lọ́wọ́. So nígbà tí ní Fábùnmi yẹn kò tí ì ju ọmọ 18 years, kò tí ì ju ọmọ ọdún 18 nígbà tó ti bá wọn lọ náà sí Ìbàdàn kó náà fẹ́ lọ kọ́ nípa ogun jíjà. Ṣé mo sọ fún yín pé àìrèsí ọmọ ni, ọmọ tó ti lẹ́yìn kan tó bí?
Bẹ́ẹ̀ni.
So ó dẹ̀ gbọ́n púpọ̀, alọ́ ló mọ nǹkan tó ń kọ́ lọ́gbọ́n, egbògi wà lọ́wọ́ ẹ̀. Ó lọ Ìbàdàn. Ìbàdàn tó máa dé yẹn ló ti wá ráṣìírí wọn. Tí wọn bá dẹ̀ ń sọ̀rọ̀ Èkìtì, tí wọ́n fi Èkìtì ṣe ẹ̀yẹ oorun nínú.
Bó ni wọ́n ṣe máa ìlú èèyàn.
Pé Bàtà bá lọ sí Èkìtì nísìnyí, ìwọ dúró tiẹ̀ ń bá mú ìyàwó kan wá lẹ́kìtì tó bọ̀, ó lọ́kọ kò lọ́kọ, àmú wá. Ẹ sọ́rí, ẹ jẹ́ kí n gba ìpè jọ. Ẹ jọ, ẹ Aláàjì, máa pè yín padà, wọ́n ń ṣe interview kan fún mi lọ́wọ́. Ẹ ṣe. So inú so ó dẹ̀ bá wọn lọ, tó bá wọn jagun káàkiri ibi tó ti wá. Ó dẹ̀ ní ọ̀rẹ́ lọ́hùn, ọ̀rẹ́ kan, ọmọ ọ̀tún náà tó náà wá bíi tiẹ̀, Adéyalé náà ń pè é. Ó bá dọ́rẹ́ lọ́hùn, ó bá àwọn èèyàn oríṣiríṣi dọ́rẹ́ lọ́hùn, ó wá padà wá sílé. Ìgbà tó délé ló wá lọ dá ẹgbẹ́ Máyẹ̀wò.
Ẹgbẹ́ Máyẹ̀.
Ló wá lọ dá ẹgbẹ́ Máyẹ̀wò sílẹ̀ pé nǹkan tá a bá máa ṣe o, a gbọ́dọ̀ yẹ̀wò síra wa lẹ́nu o. Kò jọ bí ẹgbẹ́ ìmùlẹ̀, bí ẹgbẹ́ awo ni àwọn, but àwọn young men, àwọn abarapá ló wà ń bẹ̀. So nígbà tó máa débí, nígbà táwọn wọ̀nyẹn wá tún wá, ó wá ṣẹlẹ̀ pé ibi ilé ibi tán fi wọ́n wọ̀ sí, ilé ibi tán ní kán wá ṣe oúnjẹ fún àwọn ajẹ́lẹ̀ tó wá láti Ìbàdàn, ibi tán ti máa ṣe oúnjẹ fún wọn yẹn wá jẹ́ àti ilé ìyàwó tí Fábùnmí ń fẹ́, àfẹ́sọ́nà Fábùnmí, ilé yẹn ló ti wá. Òun náà wá gbóúnjẹ rán tó wá ru oúnjẹ lọ fún àwọn tó wá. Bí wọ́n ṣe rí lójú wọn ti wọ̀. Wọ́n máa ọmọbìnrin náà ti bí náà wá wò ó ṣe kìnnìkan kan sọ pé ìjọ jòkó bá wọn, a nílò rẹ, ò lè lọ nǹkan kan. Ibi tóun ti fúnra nìyẹn, ó ti sá kúrò ńbẹ̀ nìyẹn, ló sá mọ́ lọ́wọ́, ló lọ bọ́kọ ẹ̀ lóko. Ìgbà tó máa lọ bọ́kọ ẹ̀ lóko, ọkọ ẹ̀ gbàbá lé ẹ̀ lóko, ó mu tìrà sóko. Ìgbà tó máa fi wá sílé, ó ti lóyún. Tó ìgbà táwọn ti bí máa rí tán máa padà rí, wọ́n wá rí pé obìnrin jọ́sìn ó ti wá lóyún náà, wá lọ parọ́ mọ́ Fábùnmí ní Ìbàdàn yìí pé obìnrin tá a fẹ́ wá fún olórí wa ń Bàdàn, Fábùnmí mọ̀ tí ọmọ kan bẹ́ẹ̀ pátá ọmọ kan báyìí, ó mọ̀ ti fún lóyún o, kò jẹ́ ká mú nìyẹn ní pé ta ló, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Fábùnmí.
Ah, ẹ̀rú ọmọ wò ní ẹ̀ ṣe máa mọ̀ mọ̀ gan ní tẹ̀tẹ̀. Ah, á ní wọ́n rí mú nǹkan wọ́n ní ó dà, wọ́n bá ránṣẹ́ sí ọlọ́jà òkè pé ọmọ báyìí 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 tán ló gba tí ìyàwó tán bá tán wá fẹ́ fún ààrẹ Látòsà, pé kán lọ mú wá, pé tí wọn bá dẹ̀ rí mú wá, pé kán gbé orí ẹ̀ sínú àwo pọ̀ kán gbé wá báwọn, kán gbé wá sí Ìbàdàn, pé tí ò bá síbẹ̀, pé Ìbàdàn bọ̀ wá jẹ Òkè Mẹ̀sí run. Nígbà tí ọ̀dẹ̀ jíṣẹ́ yẹn, gẹ́gẹ́ mo ti sọ tẹ́lẹ̀ pé mo ní ọmọ ọba ní Fábùnmi, ààfin ló wà.
Ojú ẹ̀ náà wọ́n ti ń jíṣẹ́.
Tó ń gbọ́ àwọn tó ń jíṣẹ́ fún kábíyèsí. Kábíyèsí tẹ̀ fẹ́ máa fura, wọ́n ṣe kinní kan pé wọ́n máa ń ra ṣùgbọ́n Fábùnmi ẹ̀ ó ní wọ́n gbé wá, ó ní wọ́n máa gbórí ẹni yẹn wá, ó ní wọ́n máa ló bá lọ, ìdà ló lọ mú wá tó pọn. Àwọn mẹ́rin ló wá, àwọn márùn-ún bẹ́rí àwọn mẹ́ta dànù. Ló wá gbé, ló wá kó kinní yẹn sínú àpò, oníkan gbà kan lọ fi jíṣẹ́ láyé ọdún Ìbàdàn pé Òkè Ìmẹ̀sí, pàápàá Èkìtì, a ò ṣẹrú fún lábẹ́ Ìbàdàn mọ́, a ò ṣiṣẹ́ àṣe kankan mọ́ lábẹ́ Ìbàdàn mọ́, àjọ àjàgà Ìbàdàn kúrò lọ́rùn wa láti ní lọ, kán máa kógun wọn bọ̀. Sóun dẹ̀ ti ráṣírí Ìbàdàn díẹ̀, ẹ̀rù bà kábíyèsí gan pé ẹ́ Kí leléyìí?
Ah, kí ló dálẹ̀? Ìbọn dà.
Ẹnu yẹn náà tún ti wà.
Ọkọ̀ dà yí dàda.
Ẹ ṣeun. Ẹnu yẹn náà tún ti wà tán ṣe lọ́wọ́ nígbà tán tún máa sọ̀rọ̀ eyín lẹ̀ làwọn wọ̀nyí, àwọn ẹgbẹ́ máyẹ̀wò yẹn náà dẹ̀ lọ sí odò eyín lẹ̀. Odò eyín lẹ̀ yẹn wà ní ọ̀nà Ìjànà sódò bà lọ́hùn tí wọ́n wá lọ bẹ̀ fáwọn yẹn lò.
Iná yẹn ló ti kú, àbáyọ máa bọ́rọ̀ yín bọ̀.
Ok, náà bá lọ bẹ̀, àfìgbà tí àwọn ará Ìbàdàn náà bá tún tẹ̀lé wọn lọ bẹ̀, náà tẹ̀lé wọn lọ nú igbó yẹn. Ibẹ̀ ni Fábùnmi ti béèrè lọ́wọ́ pé ṣé bẹ́ẹ̀ máa sókè Ìbàdàn nílùú yín, ṣé àlejò a máa wọ bẹ̀ bí? Ibẹ̀ ti fa ní abá adẹ̀ ti sọ fáwọn ọmọdé àtobìnrin pé kán máa lọ, kán kúrò nígbó.
Wọ́n ti kúrò nínú igbó, wọ́n ti fàdá yẹn. Bí ìjà ṣe ṣẹlẹ̀ nígbó ilẹ̀ nìyẹn. Ìgbà tí wọ́n máa kúrò nígbó ilẹ̀ yẹn, wọ́n tó wọ́n sá lọ. Wọ́n ti sá, bí àwọn yẹn ti sá lọ ní Fábùnmi àtàwọn ẹgbẹ́ ẹ̀, wọ́n wá mú okùn kan tán wọ́n pè lókun gbọlọgbọlọ, ní wọ́n á fa lókun tó gùn gbọọrọ, ní wọ́n á fa òdì ọ̀dọ̀ ọba Aláàfin. Fábùnmi ní òun fa okùn gbọlọgbọlọ dé, ó sẹ máa gbà lọ́wọ́ àbẹ́ òní gbà ó, torí òun ò ṣerú Ìbàdàn mọ́ ní tòun. Àwọn kábíyèsí náà àti lẹ́jọ́ aláka ìgbà yẹn kan, wọ́n dẹ̀ gbà pé ó ti dà pé a máa ló bá já sí tẹ̀rùtẹ̀rù náà fi gbà á. Ara ìwà burúkú táwọn yẹn wù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé wọ́n tẹ̀ àwọn ilé ilẹ̀ náà tó tún tán ṣeré lọ nígboro, tá máa lùlù ọdún, tá máa jẹun, tá máa ṣe. Àwọn ajẹ́lẹ̀ apàdé wọn lọ́nà àgàdá lùdúró wọn ní tí ẹranko náà máa ń jòlù ni. Wọn ní kíkọjú ìlú sí wọn, wọn á gba oúnjẹ orí wọn, wọn á jẹ, wọn á mọtí wọn, wọn á ní kó lílù máa lùlù sá wọn. Gbogbo ẹ̀ ni mo kọ́ wà nínú ìwé yìí. So ara kan tó bí wọn nínú yẹn, so nǹkan tó fa ìjà nìyẹn. Nígbà tọ́rọ̀ rẹ̀ ti wá rí báyìí, Fábùnmi wá gbéra, ó wá ọdẹ yalé lọ sí ọ̀tún, ó wá gbogbo àwọn èèyàn ẹ̀ tán tí wọ́n ti pàdé tẹ́lẹ̀ tán wọlé, ó wá wọn lọ pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ lókè Mẹ̀sí o, ẹ máa bọ̀ o. Táwọn yẹn bá máa dé, gbogbo ọgbẹ́ tá a bá lè ta ká lọ resist wọn. Òun gan ọmọ kó máa di gbogbo tèkìtì bí gbogbo ráyè dẹ̀ bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ nílùú wa, bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ nílùú wa, ó dáa.
Ẹ mọ̀ pé orin ayé ọmọ kọ́ ni. Òkè Mẹ̀sí sí láwọn òsì Ìbàdàn mọ́, àwa náà òsì Ìbàdàn mọ́.
Àwa náà òsì Ìbàdàn. Ẹ ṣeun. Bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ sí ń dárò, bẹ́ẹ̀ sì ń dárí akọni wọn jọ nìyẹn, tán dárí akọni wọn jọ. Ẹ ń pè ibìkan níta ọdẹ ńlùú yìí, ìta ọdẹ, ibi táwọn ọdẹ yẹn tẹ̀dó, tán pa àgọ́ wọn sí nìyẹn. Oníkàkú pa àgọ́ wọn sí. Àwọn bíi Fábọ́rọ̀ láti Ìdó, àwọn bíi màmá rántí orúkọ wọn ṣá, láti Ṣàn, látayédé, àtàláyédé, gbogbo wọn bá yẹn wọ́n dárí ogun jọ síbí. Òòrè Ọ̀tún ló fi àwọn èèyàn ìránṣẹ́ tó ṣe gbogbo ẹ̀. So ìjà yẹn gangan ò ṣẹlẹ̀ nílẹ̀ Èkìtì, ilẹ̀ Ọ̀ṣun, Ìmẹ̀sí Ilé sí Ìgbàjọ nǹkan kan náà ti ja gbogbo ogun yẹn. Nígbà tán dẹ̀ máa bẹ́ẹ̀ ni Nígbà tán dẹ̀ máa fi ja ogun yẹn gan tán, Fábùnmi fúnra ara ẹ̀ ló pa Látòsà.
Nígbà tó pé wọ́n fẹ́ lé wọn kúrò lórí ilẹ̀ Èkìtì ni.
Ibì kan bẹ ní Mẹ̀sí, láàrin Mẹ̀sí Ilé sí Ìgbàjọ ní ìsìn pẹ́pẹ́ ní ibú Látòsà. Ibẹ̀ ni Fábùnmi rẹ́yìn Látòsà sí.
Látòsà.
Ọ̀tọ̀ ogun yẹn o, ọdún 11 náà fi jà o. Oríṣiríṣi ẹ̀ ni o. Eléyìí tán jà lọ́gbẹ̀lẹ̀ wà, eléyìí tán jà nígbà Ẹ̀kúndò wà, eléyìí tán jà ní lóríṣiríṣi báyẹn. Irú eléyìí tán jà nígbà Ọ̀gbẹlẹ̀ tómi ti gé tán ti tán ti fara gbọgbẹ́, tẹ́lómi bá débẹ̀ tó bọ́ ojú, ìgbà tó ẹlòmí bá máa fi padà débẹ̀, omi ti pupa, òun náà ń pè ní fẹ̀jẹ̀ bọ́jú.
Fẹ̀jẹ̀ bọ́jú.
Eléyìí tán jà nígbà Ẹ̀kúndò, nígbà tó bá dé tí odò tán ti gún lé ọbọ̀ gbàràgbàrà pé odò ti kún, kí o sáfá ń bẹ̀ mọ́, tí o sì nǹkan wà bẹ́ sódò, ẹnu kan bẹ́ sódò tàbí kò dúró kan pa ẹ́ sọ̀nà ń pè lógun jálumi. Àwọn pè kan lógun wákowáko, ọ̀tẹ̀ ló fà yẹn. Nígbà tó ní kí Fábùnmi ní Fábùnmi yẹn ní ìgbéraga, Fábùnmi ti pọ̀ jù, ní kó tiẹ̀ dùn kan já ogun ọ̀hún. Ní wọ́n bá lọ ń wá èèyàn káàkiri orí oko, àwọn ọkùnrin sá.
Máa ń sá fógun.
Ọ̀pọ̀lọpọ̀ ti do, obìnrin ti dopó, ọmọ ò ní bàbá kankan ṣáàṣẹ ní wọ́n bá sá lọ wá àwọn èèyàn kiri ibi tó yẹ ká máa fi
Mo sì jẹ́rìí àwọn èèyàn, ọmọ ní à Fábùnmi ọba sí mọ̀ kó fi wálẹ̀ o. Mo jẹ́rìí àwọn èèyàn.
Ibi tó yẹ kán fi 100 èèyàn sí, Fábùnmi afẹ́ nìkan àbí èèyàn méjì síbẹ̀ lójú ogun yìí. Ogun yìí dẹ̀ wá le tó jẹ́ pé àwọn Ìbàdàn rò pé ìwìn ló ń bá wọn jà nínú igbó.
Nígbà ṣe pé ogun àjìjàgbara ni.
Bẹ́ẹ̀ ni, Òkèmẹ̀sí win ní ọjọ́ yẹn. Ibi tó ogun tó ti ń change nìyẹn. Nígbà tó gun yẹn gan tó wá le, ó wá dé stage tán, wá ránṣẹ́ sí Ògèdèǹgbé Agbógungbòrò. Ògèdèǹgbé eré ẹ̀ka rẹ̀ ló wà ń gbà yẹn, tó ń ṣe pátá, tó ń kóyàn lẹ́rú, tó ń ṣe.
Tó náà ti dòrìṣà bẹ́ẹ̀.
Wọ́n wá lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbà tó fẹ́ wá, nàbà pèsè, nàbà ṣèpèsè lọ láti Òkèmẹ̀sí, nàbà mú ọ̀dọ́ ẹṣin tẹ́nì kankan ògùn rí, nàbà ṣèpèsè lé lórí pé ẹnì kankan ògùn ògùn kan fàdéwájú ẹ̀, ẹnì kan fàdéwájú ẹ̀, tó bá ti rí pé a máa bọ̀. Bóun náà ṣe rí ní eré àìkàrẹ́ lọ́run náà ti lọ mú wá, ọmọ Iléṣà ni o. Bó ṣe rí lọ́run ló ní, ah, ẹṣin ló dáa tó báyìí, ló tọ́lé. Bó ṣe yọ sójú ogun
Ẹ̀sìn tó ti parí iṣẹ́ sí la pé ìwọ olóòlè wo ogun, ogun sì ń jà ràn rẹ.
Bó ṣe yọ sójú ogun níbi ẹ̀rù díẹ̀ ti ń bá àwọn èèyàn pé èyí ṣèjà ò ní bẹ́ láàrin Fábùnmi báyìí àtàwọn olórí ogun tó kù nígbà tí Ṣùgbọ́n bí Fábùnmi ṣe fojú Ògèdèǹgbé báyìí, Ló ní agbógungbòrò bàbá wa káyì àní bàbá, Ògèdèngbé bàbá wa káyì àní bàbá.
Ògèdèǹgbé bá wá dé.
Dódòdó Ògèdèngbé náà bá gbà wọn lòun náà mi jó. Fábùnmi dẹ̀ ní kì í ṣe èèyàn gíga, àwọn náà ṣe kì í kó kúrú tìbọ̀tìbọ̀n.
Ó kúrú tìbọ̀tìbọ̀n.
So ló wá wà ń bẹ̀ ẹ̀ ń jó.
Ó kúrú bí ọmọ méjì mi tó gbélé tó máa gbélé lọ́wọ́ yìí.
So bó ṣe wá rí nìyẹn. So bí ẹ ṣáà sì ja ogun, bí nǹkan tó fa ogun Èkìtì parapọ̀ lẹ́gbọ́n yẹn, ìgbé tọ́lẹ̀ ṣe já nìyẹn.
Bàbá wa, Mo rí ẹ̀kọ́ kankan bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Nígbà mo lọ sí ọ̀dọ̀ bàbá wa Ọwá Ọbọ̀kún, ọba ńlá Iléṣà, Dr. Matthew Oyèkànmí Ògèdèngbé, àwọn náà sọ̀rọ̀ yìí fún mi pé nígbà wọ́n pe Ògèdèngbé dé, wípé Fábùnmí ló kọ́kọ́ dá orin láti kí Ògèdèngbé káàbọ̀, tó sì ní pé kó wá gba àkóso gẹ́gẹ́ bí olórí. Fábùnmí ní sì ti ń lé ṣe síwájú tẹ́lẹ̀. Ẹ̀kọ́ ń bẹ lára Fábùnmi Òkèmẹ̀sí o. Inú ẹ̀ ní gbogbo àwa tá à ń gbọ́ mi, ilé ayé kìí ṣe pé mo fẹ́ ṣaṣíwájú, mo fẹ́ ṣe gómìnà, mo fẹ́ ṣe alága, mo fẹ́ ṣe ọ̀nàrẹ́bù, mo fẹ́ ṣe mínísítà, mo fẹ́ ṣe kọmíṣánná kọ́, bí kò ṣe pé kí ni ipa rẹ fún àwọn èèyàn rẹ. Fábùnmi tó ti ń léwájú tó gbé gbogbo ayé ti ń gba tiẹ̀, nígbà orí Ògèdèngbé ọbọ̀ òkun aṣíwájú fún un. Ẹ̀kọ́ ńlá ni o, ẹ̀kọ́ ńlá ni o. Ìdí nìyí tó ṣe yí pé Òkè Ìmẹ̀sí, Òkè Ìmẹ̀sí, orúkọ Fábùnmi ò parẹ́, orúkọ ìlú Òkè Ìmẹ̀sí ò parẹ́. Fábùnmi dúró pé ogun ò ní kòràn òun, ogun ò ní kòlú òun. Bàbá wa, ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Bóyá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, bàbá wa tá à ń gbà lálejò, àwọn ni olóyè Mao tá à ń pè ní MAO Oyèníyàn láti ìlú Òkè Ìmẹ̀sí, ìlú tá a tó gbajúmọ̀ táwọn sọ pé Fábùnmi Òkè Ìmẹ̀sí. Bàbá wa, ẹja wa bọ́ síbi egúngún, ọdún egúngún tẹ́ ẹ sọ fún wa lẹ́ẹ̀kan tẹ́ ẹ ní pé ọdọọdún tí ń bọ̀ ká tó ṣe. Àwọn kan ní pé tẹ́ bá sọdún pé tẹ́ bá fi fọ́tò, tẹ́ bá ya fọ́tò rẹ̀ pé kèé hàn.
Bẹ́ẹ̀ ni, látijọ́.
Látijọ́ ni.
Bó ṣe rí látijọ́ nìyẹn.
Àmọ́ lásìkò yìí nǹkan?
Ẹ ṣe é mọ̀ pé gbogbo nǹkan ò rí bó ṣe máa ń rí láyé nísìnyí mọ́. Even eégún ọ̀hún pàápàá, tẹ́ bá fetí sí ìlú ẹ̀, ìlú àtijọ́ tán ṣe ń lù fún yẹn kò rí bẹ́ẹ̀ mọ́. Torí ìlú tí wọ́n máa ń lù fún yẹn á sọ pé egígún ìjágadè, ọ̀gẹ̀gẹ̀ ìjágadè, bó bá kú ẹ̀gbẹ́ sọnù, àìkú ẹ̀fíjóyè. Torí tó bá ṣe eégún yẹn, ó lè kú sínú ẹ̀ látijọ́. Látijọ́, àwọn àgbà ló lè máa sọ yẹn, mi lè máa sọ ní lórí ìgbà yẹn. Ṣùgbọ́n eégún yẹn látijọ́ kì í dátọ́ mi. Tó máa fìrìn láti ààfin wọnú igbó eégún, kì í dátọ́ mi.
Kò gbọ́dọ̀ gbé.
Àwọn tó bá súnmọ́ gbà yẹn, ẹ̀rí àyà yẹn máa rẹ báyìí ni, torí kò gbọdọ̀ dá itọ́ mi. Ṣùgbọ́n nísìnyí kò tí ń dátọ́ mi.
Ẹgbẹ́ ti padà. Ẹ bàbá wa, wípé èèyàn lè ya àwòrán o, ó wà títí di ọgbẹ́ ọdún wo la lè sọ pé gbèdéke ìgbà tó wádìí kó tó di
Látijọ́. Ìgbà tẹ́mi gan ṣẹ̀ṣẹ̀ wá rí i pé wọ́n yà tó tán ń rí nínú àwòrán, kò tí ì ju bíi ládùnwò 3 4 sẹ́yìn.
Ọdún 3 4 sẹ́yìn.
Ládùnwò 3 4, ọdún 6 8 sẹ́yìn.
Ok, ah, ìyún ní pé ní nǹkan bí ọdún 10 sẹ́yìn o, àwò kì í tẹ̀sẹ̀ tọ́pẹ́.
Mi rẹ ni bóyá àwọn èèyàn ni ò jẹ́ kán yá o, bóyá ìbẹ̀rù yẹn ni ò jẹ́ kán yá o, ààrí àwòsàn ni lè sọ pé wọ́n ráwòrán ẹ̀, àfẹn tó bá lọ fojú rí. Ṣùgbọ́n ní ìsìn báyìí, wọ́n ti ṣe àwòrán ẹ̀, wọ́n ti ṣe fídíò ẹ̀ gan.
Ẹ ó ṣeé ṣe ẹ pé ẹgẹ́ bẹ́ẹ̀ sọ bàbá wa, bóyá gbà táwọn èèyàn pé káwọn tó lè mú nǹkan ọ̀làjú bá láti fi hàn àgbáyé, wọ́n lè yín àwọn nǹkan tá a máa ń lò lẹ̀ díẹ̀.
Ẹ worú ìtàn kan tí mo gbọ́ báyìí, bóyá òótọ́ ni bóyá irọ́, mi ì lè sọ o. Wọ́n ní àwọn Indian, wọ́n láti ban India from Olympics nígbà kan. Wọ́n nítorí pé téèyàn bá lọ sí Olympics, wọ́n ní abẹ́ igi náà gbà kọjá, tádàbẹ́ ni pé wọ́n forí ẹ̀. Mo rò pé ìgbà táwọn á gbé kámẹ́rà tó lágbára wá síbẹ̀, tẹ́ni yẹn fẹ́ fogi, tẹ́ni yẹn fẹ́ fogi, tẹ́ wá rí pé abẹ́ ẹ̀ ló gbà tẹ́lẹ̀ pàtẹ́wọ́tẹ́ ló ti fò náà lọ́kẹ́ kí India kí wọ́n wá sí Olympic mọ́ nígbà yẹn, kó tó di pé wọ́n ṣẹ̀ wá padà sí wá sí Olympic.
Ìṣíjú lẹ̀ ń lò yìí. Ilé jiyàn irú àwọn
So irú nǹkan tó lágbára báyẹn tán fi ń súyàn lójú, tó bá yẹ pé wà níbí náà ń gbà yẹn ń kọ́, tí wọ́n fi lè yá tán ní rí.
Àwọn bàbá wa ní ìṣíjú rẹpẹtẹ.
Ìgbà tán dẹ̀ wá gbé kámẹ́rà tó lágbára dé nísìn, ó búnámúnà.
Torí àwọn àyà kámẹ́rà kan ń bẹ bàbá wa tó ṣe wípé bí nǹkan bí òkú gan àbí àǹjànú bá ń bẹnu ilé tí ó yà táwa ò sì lè fojú lásán rí.
Yóò yá.
Tí ẹ̀ bá wá ń tún wò lè ọmọ nígbà eléyìí kan bẹ́ẹ̀ lè ṣe rí bẹ́ẹ̀.
Àwọn infrared, kìíní kan like that.
àwọn Kámẹ́rà bẹ́ẹ̀ sọ pé ẹ wo bí ilẹ̀ ṣe jìnnà sí sánmọ̀ tó, tí wọ́n sì máa fi wá nǹkan nínú rẹ̀ tí wọ́n máa rí, tí wọ́n máa yà, tí wọ́n máa mú Ní tó kó ló di pé àmọ́ ta àtàrí bàbá wa lórí ìwé yìí.
Ìgbà ti yàtọ̀.
Ẹ já wá wò, ǹjẹ́ ìwé, ǹjẹ́ ìjọba ìpínlẹ̀ Èkìtì àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ǹjẹ́ wọ́n tẹ́wọ́ gba ìwé fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ bí?
Rárá, a lè sọ pé wọ́n jẹ̀bi torí èmi náà ò tí ì lọ mú bá wọn.
Ẹ tí ì lọ mú bá wọn.
Mi tí ì lọ mú bá wọn, torí tá a bá lọ mú bá dó, mo ti fún ìjọba ní copy, mo fún National Library ní copy. Mo dẹ̀ fún àwọn, mo fún Òkèmẹ̀sí Federation ní copy, mo dẹ̀ ṣe lóríṣiríṣi báyìí. Ṣùgbọ́n pé kí ìjọba tí wàá wo bóyá wọn tí ì mọ̀ bí àǹfààní tó wà nínú ẹ̀ ṣe tó.
Ẹni tá a bá fún ní nǹkan tó lóun ò mọ àǹfààní rẹ̀, á jẹ́ pé kò mọ ohun tó ń ṣe ni. Torí pé èmi a máa pè á rí, mo máa ń sọ káàkiri ìtàn, àwọn kan fẹ́ kí ìtàn wọn parẹ́, àwọn tí wọn ò nítàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Àmọ́ àwa tá a nítàn, tá a sì mọ̀ nípa àtàn, tá a mọ̀ pé ọmọ aládé ni wá, a ní jẹ́ kí ìtàn wọn parẹ́ o. Torí wípé bá a bá ń dá ẹgbẹ́ lẹ̀ tá à ń dá nígbòdì pé bíjínigbé lónìí tí fìyà jẹni lọ́la, A dá ikọ̀ Àmọ̀tẹ́kùn lẹ̀.
Lọ́la.
Àmọ́ gbogbo nǹkan tá a bá ṣe, ìtàn náà lá padà sí ìpìlẹ̀ wa. Ìjọba ìpínlẹ̀ Èkìtì, ẹ jẹ́ kí ìwé òdi àtẹ́wọ́gbà ká máa fi kó àwọn ọmọ wa ní iléèwé, láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o, déléèwé girama ni o, àtàwọn fásitì wa gbogbo àti College of Education, torí wípé ìtàn ó ṣe pàtàkì púpọ̀. Láìsí ìtàn, kò sí nǹkan kan tá à ń ṣe o, kò sí nǹkan kan tá à ń ṣe, torí pé táwa náà ń ṣe lọ́wọ́ lónìí, ìtàn náà ni ó tún dì lọ́la. Bàbá akótó di gbàmọ̀ tàtàrí tó, ẹ bá ń dúpẹ́ o, ẹ bá ń dúpẹ́ pàápàá látọ̀dọ̀ bàbá wa Kábíyèsí Ọwá Òòyè Òkèmẹ̀sí.
Bẹ́ẹ̀ni, mo dúpẹ́ púpọ̀. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ o.
Ọba Michael Adédèjì, wàá pẹ́ fún wa o.
Àṣẹ o.
Ọlọ́run kúkú ṣe, ọmọdé ló sì jẹ́. Nígbà tó bá sì jẹ́ àbúrò lẹ́yìn irú wa yìí, ọmọdé ló sì jẹ́. Wàá dẹ̀ pẹ́pẹ́pẹ́ gbàrà wájú ṣe ń pẹ́.
Àṣẹ o.
Ọkàn rẹ̀ á túbọ̀ máa balẹ̀. Gbogbo nǹkan tí rere tó dẹ̀ ń wọ̀lú lásìkò tiẹ̀ ló ń wù wá.
Ah, torí ó yà mí lẹ́nu gba mo wá kẹ́yìn, mo wá rí ibi tí wọ́n ti da ọ̀dà wọ́n mọ̀ dáwọ́ wájú ilé yín ni.
Bẹ́ẹ̀ni. Tán dá tó ṣe tòní à.
Gbogbo láti
Federal government ló wá dá, Àbújá náà ti wá dá ọ̀dà yẹn.
Abalajọ mo rí gbọ́wọ́ rẹ̀ yàtọ̀ náà.
Àbújá náà ti wá dá. Àbújá náà ti wá dá. Ecological Fund náà fi wá dá. Ọmọ wa kan, Ayọ̀ Fọláyan, tó jẹ́ permanent secretary l'Àbújá, òun ló bá wa ṣètò ọ̀nà yẹn tí federal government fi wá dá fún wa. 1.85 billion náà sọ̀nà yẹn.
Ah, torí ó jìnnà láti ká tó wọnú ìlú láti kàn bọ̀.
Ọ̀tá máa kàn, ó tún kọjá láfíríkà, ó tún kọjá lọ sórí ibi kan tó pè lókè kan ó níbi ilé àwọn tómò, ilé àwọn àjànàkú lọ́hùn tó tún dá lọ síbẹ̀. Bó ṣe rí nìyẹn. So ọba wa, Your Majesty, wàá Kábíyèsí, wàá gbó, wàá tọ́, wàá pẹ́.
Kábíyèsí. Àṣẹ o.
Ìlú túbọ̀ máa máa dẹ lásìkò tiẹ̀.
Àṣẹ o. Àṣẹ o.
Rere lójú owó rí.
Àṣẹ o.
Rere lójú yín máa máa rí o.
Àṣẹ o.
Lójoojúmọ́ ìlú yìí á gbè yín o, á gbè yín pẹ́, á dẹ̀ san yín. Ẹ kúṣẹ́ o, a dúpẹ́ lọ́wọ́ yín.
Bàbá wa, ìmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ ọ̀sìn àti fún gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀.
Ìmọ̀ràn mi, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí pé síjọba. Báwo lè ìjọba ṣe lè sọ pé wọn ò gbúdọ̀ kọ́ nípa ìtàn mọ́, wọn lọ ban history? How can you ban history from the study of the school curriculum? Wọn ṣe kọ́ ẹ̀kọ́ nípa ìtàn mọ́. Ẹ pé ìgbà kan náà wà tí wọ́n sọ pé ká má tiẹ̀ dẹ̀ ṣe ẹ̀sìn mọ́ láàárọ̀, ká má ṣe gbogbo ẹ̀ ìgbà yẹn làwọn ọmọ bẹ̀rẹ̀ ìwà kàtàkàtà.
Gbogbo ẹ̀ bá dàrú.
Báwo lè èèyàn ṣe máa wà tí ò ní mọ ibi tán ti bí òun, tí ò ní mọ ibi tóun ti wá, tí ò ní mọ ibi tóun gbà tó bá mọ ibi tó ti wá, á mọ nǹkan tó yẹ kóun ṣe lénìí, á dẹ̀ mọ ibi tóun lọ lọ́jọ́ iwájú. So àmọ̀ràn mi fún ìjọba ni pé ẹ lọ dá history padà, ẹ lọ dá ìtàn padà sínú curriculum school, káwọn ọmọ máa ṣe kán lè mọ bí wọ́n ṣe wá. Báwo ni nǹkan tá gbogbo iṣẹ́ táwọ́lọ́wọ́ ṣe, ṣé kán gbàgbé ẹ̀ ni? Iṣẹ́ tó Ọbásanjọ́ òun gangan fúnra ẹ̀ ṣe, ṣé kán gbàgbé ẹ̀ ni? Iṣẹ́ tí Herbert Macaulay ṣe, ṣé kán gbàgbé ẹ̀ ni? Adélábù ńkọ́? Pẹ̀kẹ̀lẹ̀ Mẹ́sì, ṣé kán gbàgbé ẹ̀ ni? Tafawa Balewa ńkọ́? Òkótì Ẹ̀bọ̀ ńkọ́? Ìnáhòrò àti gbogbo inú ìtàn láti lè máa kà á kán jọ ọ́, kán da ètò nípa ìṣẹ̀dálẹ̀ wa, kán dá padà sí orí ẹ̀kọ́ táwọn ọmọléèwé ń kọ́ nísìn. Ìyẹn ìkíní. Ìkejì, ẹ rí i pé àìmọ̀ nípa bí ibi téèyàn ti ń bọ̀ òun ló ń fa ìwà kàntànkàntàn táwọn ọmọ wa kù nísìn. Wọ́n á máa wọṣọ, wọ́n á láwọn ń wọ, wọ́n ní rag culture, wọ́n á máa wọ àkísà. Eégún ló ń wọ àkísà látijọ́. Then wọ́n á máa rìn hòhò, wọ́n á bóra wọn sí hòhò, wọ́n á ṣe gbogbo ẹ̀kọ́ sẹ́ni tó ń ṣe. Bóyá ẹni tó bá mọ irú ibi tóun ti wá, Ọmọ ẹni tó bí òun tẹ́ pé inú ìwé, tẹ́ bá wo inú ìwé dáadáa, ẹ rí i pé oríkì wà ń bẹ, oríkì pátákó lóríṣiríṣi: ọmọ Arẹ́nà, ọmọ Àrẹ̀sà, ọmọ Mẹ́rì, ọmọ Ọ̀ràngún, ọmọ gbogbo ẹ̀ la kì sínú ìwé. Ẹni tí wọ́n bá kí orí ẹ̀ ogún tó bá mọ lébi tóun ti wá, á ṣẹ́ẹ̀kì wá ẹ̀ láti máa hùwà tó dáa. So mo kàn bẹ̀ àwọn ọ̀dọ́ ni pé kán jọ kán máa hùwà tó dáa, kán máa hùwà tó dán. Káwọn ọ̀dọ́ yẹn náà lọ wò dáadáa pé lára àwọn tó ń ṣe ìpátákiri ìgboro, kò sọ́mọ àwọn tó ń lò wọ́n bẹ́ẹ̀ o. Ẹ ní rọ́mọ mínísítà lára wọn, ẹ ní rọ́mọ kọmíṣánná lára wọn, ẹ ní rọ́mọ gọ́vnà lára wọn. Kí ló ṣe táwọn fi wá jẹ́ àwọn náà fi rúgbó tó ń ṣe pátá pálapàla kiri? Ọlọ́run Ọba Olódùmarè á tọ́ ṣiṣẹ́ wọn, kán ṣọ́ra. Ìṣọ́ra wà fáwọn ọ̀dọ́ ìsìn.
Tó, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo sì dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ wa káàkiri àgbáyé, pàápàá o Bọ́lájí Eégúnjọbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà fún àtìlẹ́yìn wa nípa lílọ bíbọ̀. Bó ní àṣà wa àti ìtàn wa, bó ní ò sí ní parẹ́, bó ní ò sí ní parẹ́. Ọ̀rọ̀ láti gbọ́ òun látẹnu bàbá wa, torí wípé bílẹ̀ ayé bá dùn bí ọ̀bàjẹ́, ìpìlẹ̀ ní ẹrù. Lórúkọ ọmọ méjì yun Hasan Taiwo tá a jọ wà ní ìlú Òkè Ìmẹ̀sí, eléèmí ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Laji Abbas fi ń dágbére fún wa. Bẹ́ẹ̀ bá sì fẹ́ pè mí o lẹ́yìn ètò, bóyá fún ìbéèrè ni o, àbí ẹ fẹ́ ká bá yín ṣe ìwádìí nípa ìtàn ìlú yín, ẹ lè pè mí sórí òǹkẹ́rọ̀ mi +2348023687432 tàbí +2348032855888. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Laji Abbas ní ń dágbére fún àgbà tá a bá bẹ̀rẹ̀ ìtàn ìlú Òkè Ìmẹ̀sí lẹ́kùnrẹ́rẹ́. Ìgbà mọ̀ wípé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Ire o.